Kí lórúkọ ọ̀dọ̀ bàbá wa ta wáyé?
Bàbá Ọkọ̀mídà.
Bàbá
Ọkọ̀mídà, Ọkọ̀mídà tìlú Tápà.
Ìlú Tápà ní èní 18th of August. Bàbá kéde ó tó bàbá ti ṣe ọ̀pọ̀lọpọ̀ àdúrà fún bàbá wa ọmọ Adéyẹmọ tí wọ́n ń lọ náà níwájú lọ́hùn. Koiki Media, bringing the world closer to your doorsteps. Àdúrà wa gbà lórí ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá ò ní parẹ́. Gbogbo ẹni tó bá ń sọ pé ilẹ̀ Yorùbá máa parẹ́, ò ní parẹ́. So àdúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá pátápátá lọ́dọ̀ bàbá tí a wá. Koiki Media ní ó mú ìròyìn wá fún wa láti.